Kristi.
Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní. A kú oṣù tuntun, a káàbọ̀ sínú oṣù kẹrin nínú ọdún yìí. Àbẹ́ẹ̀rí nǹkan bí bọ́dún yìí ṣe ń lọ náà nìyẹn, oṣù 3 ti lọ, oṣù kẹrin náà la tún ti wà yìí. Inú mi dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ yìí torí mo mọ̀ pé Ọlọ́run tún ti ṣe tán àti tún ṣí wa lójú sí àwọn nǹkan mìíràn tí a ní láti jẹ àǹfààní ẹ̀ nínú Kristi, nínú ohun tí ìyè àìnípẹ̀kun ti wí fún wa. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyí. Orí ètò Àwárí lónìí, a ó máa ṣe àyẹ̀wò lórí àkòrí tí mo pè ní ògo Ọlọ́run. Kí ni ìtumọ̀ ògo Ọlọ́run? Àwọn wo ni ògo Ọlọ́run wà fún? Níbo la ti lè rí ògo Ọlọ́run? Báwo ni ògo Ọlọ́run ṣe ń farahàn? Pàtàkì jùlọ ni wípé báwo ni Ọlọ́run ṣe gbé ògo ẹ̀? Báwo gbé? Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé Ọlọ́run ò kì í báyàn pín ògo. Bẹ́ẹ̀ ni Bíbélì jẹ́ kó yé wa. Irú ẹsẹ̀ ibi tá a fi ṣe ẹsẹ̀ ibi kíkà wa lónìí, ó jẹ́ kó yé wa pé Ọlọ́run ò kì í bá ènìyàn pín ògo tàbí ohunkóhun pín ògo. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó fínífíní. Báwo ni ògo Ọlọ́run ṣe ń ṣiṣẹ́? Kí ni ìtumọ̀? Kí ni àǹfààní ògo Ọlọ́run àti pé níbo gangan ló ti ń ṣiṣẹ́? Ẹ jẹ́ ká kọjá lọ sí inú Bíbélì ká jọjọ ṣe àwárí ẹ̀. Nǹkan táwọn máa wò ní gbogbo oṣù yìí, nítorí ó ṣe pàtàkì fún yín láti mọ̀ pé ògo Ọlọ́run ní láti farahàn nínú ayé yín, ògo Ọlọ́run ní láti farahàn nínú iṣẹ́ yín, ògo Ọlọ́run ní láti farahàn ní gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Ènìyàn ò lè pera ẹ̀ lọ́mọ Ọlọ́run kó dẹ̀ má fi ògo Ọlọ́run, kó má fi ẹwà Ọlọ́run hàn. Nítorí kí ni ìdí tá a fi jẹ́ ọmọ Ọlọ́run ní ayé yìí? Òun ni pé ká lè fi ọlá ńlá ògo ẹ̀ hàn. Ní ìwé Peter kìíní orí 2 ẹsẹ̀ 9, ó ní pé ẹ̀yin ni ìran tí a yàn, orí olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀ tí a pè jáde láti inú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ láti lè fi ògo àti ọlá ńlá Ọlọ́run hàn. So tẹ́nikẹ́ni bá pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, ìdí tó fi jẹ́ ọmọ Ọlọ́run ni láti lè fi ògo àti ọlá Ọlọ́run hàn. Ẹ jẹ́ ká kọjá lọ sínú Bíbélì, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò nínú ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 8. Ó ní, èmi ni Olúwa, orúkọ mi nìyí, èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn tàbí ìyìn mi fún ère òrìṣà. Ẹ bá wo bí tá a kà ń sí, ó ní pé Ọlọ́run ò ní fi ògo ẹ̀, ó ní kò fi ògo ẹ̀ fún ẹlòmíràn tàbí ìyìn rẹ̀ fún ère òrìṣà. A ó kọjá lọ sókè lọ́hùn sígbà tá a bá padà dé, a wà farabalẹ̀ yànnà náà pé ṣé ibi ìwà túmọ̀ sí pé Ọlọ́run ò kì í fi ògo ẹ̀ fún ènìyàn ni, àbí ṣó túmọ̀ sí pé Ọlọ́run ò kì í pín ògo ẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni ni, àbí ó ní nǹkan míì tó ń sọ bí? Torí tí a bá wo ẹsẹ̀ yìí fínífíní tó ní pé èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn, á jẹ́ pé kò sí èèyàn tó lè lo ògo Ọlọ́run nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan tí bí túmọ̀ sí nìyẹn, tí ò bá dẹ̀ sí èèyàn tó lè lo ògo Ọlọ́run, á jẹ́ pé kò sí bí ògo Ọlọ́run ṣe fẹ́ farahàn ní ayé wa. Torí a mọ̀ pé ògo Ọlọ́run, tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí nǹkan tá a ṣe kà bẹ́ẹ̀ la ṣe rò pé ó rí, ìyẹn á jẹ́ wípé ògo Ọlọ́run ò jẹ́ nǹkan tó lè farahàn láyé ènìyàn. Torí Bíbélì jẹ́ kó yé wa, ó ní pé orúkọ mi nìyí, èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn tàbí ìyìn mi fún ère òrìṣà. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn ká jọ yin Ọlọ́run papọ̀. Nígbà tá a bá padà dé, á tún tẹ̀síwájú lórí àkòrí ògo Ọlọ́run.
Bàbá mi ò látòrí bàbá kú iṣẹ́ ní 1977 August. Ìwọ ló ṣe yìí o, ìwọ ló wà nídìí ọ̀rọ̀ mi, ṣèbí ìwọ ló ń bá mi ṣe, ìwọ ló látìlẹ́yìn mi, ẹ mà ṣe o bàbá.
Ẹ̀yin ọba ògo ní Ọlọ́run.
Ẹ̀yin
Ẹ̀yin ọba ògo ní Ọlọ́run. Yìí fún ṣẹ́yanu rẹ̀ tí ó ti fi hàn.
Bàbá.
Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà.
Ọmọ mẹ́rin o.
Ó sì fẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójú
Ẹlùúlì ọ̀run.
Ní gbogbo ìjọba tẹ̀wọ̀ ojú rẹ̀.
Àwọn keyboardist, kí lẹ̀ ń ṣe?
Ní gbogbo Báyé tí
Ẹ fi dùrù sí.
Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Iṣẹ́ rẹ̀ yóò máa yí.
Àwọn onígìtà ń kọ́.
Ìbùkún fún Olúwa ọkọ mi. Ẹ̀yin fúnra padà tí gbogbo ọkàn. Ẹ̀yin fúnra padà tí gbogbo ọkàn.
Ẹ̀yin o.
Ẹ̀yin fún orísun ìmúláradá.
Gbogbo àwọn erinmi tí
Inú rere àti ìtọ́jú.
Ẹ fi ọpẹ́ fún Olúwa, afẹ́fẹ́ tó ń fẹ́.
Dánilójú pé ó ń gbọ́ àdúrà.
Àti gbogbo ẹ̀dá àlàyé.
Ẹ̀yin
Nítorí tó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Ní gbogbo jọba rẹ̀ báyé tí
Ẹ mà sẹ́ni polongo dùn.
Iṣẹ́ rẹ̀ yóò máa Iṣẹ́ rẹ̀ yóò máa Ìbùkún fún Olúwa ọkàn mi.
Ọlọ́run ló lògo rẹ̀. Òun ló ní pátápátá. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi, tẹ́ sì ń wò mí, ẹ má dúró lásán. Ẹ̀yin náà ẹ dìde, ẹ kọ orin ayọ̀, ẹ gbóhùn sókè, nítorí ẹ̀mí Ọlọ́run ti sọ̀kalẹ̀ sáàrin wa báyìí.
Ẹ̀yin fún ìdánwò bí òkun ìfẹ́.
Ẹ̀yin o.
Ẹ̀yin fún ìdánwò bí òkun Tó so wá pọ̀ mọ́ àwọn ohun ọ̀run.
Ó ṣeun ìyanu ńlá. Ó gbà mí.
Fún bàbá tí ṣẹ́gun retí tí kì í Ilé ògo tó ti pèsè fún wa.
Ó fi ògo fún ara rẹ̀. Ẹ̀yin ọba àwọn ọba.
Ẹ̀yin áńgẹ́lì dídán lójú
Ẹ̀yin ọ̀run, ẹ bá mi fọpẹ́ fún.
Ní gbogbo ìjọba ojú rẹ̀.
Ọlọ́run bàbá mi
Ní gbogbo ìjọba rẹ̀ báyé tí lọ.
Ọlọ́run àpọ́stélì. Ọlọ́run ìgbàanì.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Ọlọ́run ìsinsìnyí.
Iṣẹ́ rẹ̀ yóò máa Ìbùkún fún Olúwa ọkàn mi.
Ọlọ́run tí ó máa wà nígbà tí ò ní sí ayé. Ìwọ ọkàn mi.
Ìbùkún fún Olúwa ọkàn Ìbùkún fún Olúwa ọkàn Ìbùkún fún Olúwa
Ẹ bá mi yin Olúwa. Ọba tó ṣọlé ayé ró. Ẹ̀rù jẹjẹjẹjẹ létí òkun pupa.
Ìbùkún fún Olúwa
Arúgbó kan ní kan ṣe.
Ìbùkún fún Olúwa
Àtọ́ba nílé, àtọ́ba lọ́nà oko.
Ìbùkún fún Olúwa
Alápá jábíjábí nínú àwọn ọ̀run.
Ìbùkún fún Olúwa
Ọ̀pọ̀pọ̀ tí ń gbẹ̀lẹ̀ṣẹ̀ là.
Ìbùkún fún Olúwa
Ògo rẹ̀ ló ní o.
Ìbùkún fún Olúwa
Ìyìn ni mo mú wá bàbá.
Ìbùkún fún Olúwa.
Gbogbo ẹ̀dá láyé ṣọpẹ́ o.
Ó ṣé o, Ọlọ́run wa ó ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o. Alpha Omega, ìwọ nìyí yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ.
Ó ṣé o bàbá, ìwọ nìyí yẹ fún o. Ọmọ mi rí o ṣe, àtúnfara ti bí òkè. Mo gbé gbá ọpẹ́ wá láti wá fògo fún ọ, láti wá fi ìyìn fún ọ. Ìràwọ̀ ọmọ mi rí, o ṣé o bàbá.
Ọlọ́run wa ó ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ Alpha Omega, ìwọ nìyí yẹ.
Ẹ ṣé o bàbá. Mo yìn ọ́ lógo.
Alpha Omega, ìwọ lógo yẹ.
Ẹ ṣé o bàbá mi, lórí ọmọ mi, lórí iṣẹ́ ìrere tó jẹ́ káyé pa mí tì, kò jẹ́ káyé lò mí mọ́ gbà. Ìyìn yẹ ọ́ bàbá mi, kò jáyé fagilérúkọ mi nínú ẹgbẹ́ àwọn olórin.
Ó ṣé o, Ọlọ́run wa ó ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún ọ. Alpha Omega, ìwọ nìyí yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ.
Hallelujah, hallelujah. Ah, ẹ jẹ́ ká tẹ̀síwájú ní orí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan, torí ó ṣe pàtàkì fún wa láti mọ ìtumọ̀ ògo Ọlọ́run àti láti mọ bí ògo Ọlọ́run yìí ṣe ń ṣiṣẹ́. Ṣé wọn kó ní orin kan tá a máa ń kọ pé "You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name." Ibi tí wọ́n ti kà á ní ìwé Àìsáyà yìí ni wọ́n ti kà á tán ti fi kọrin. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ ṣí wa lójú sí ní ìrọ̀lẹ́ yìí àti ní gbogbo oṣù yìí nínú àwọn ètò àwárí, wípé ògo Ọlọ́run jẹ́ nǹkan tí Ọlọ́run ti gbé lé ènìyàn lọ́wọ́ báyìí. Kì í ṣe pé bóyá wọ́n bá wa pín, ó gbé gbogbo ẹ̀ lé èèyàn lọ́wọ́ ni. Mo mọ̀ pé ìyẹn dàbí ẹni wípé kí lẹ̀ ń sọ yìí, ṣèbí Bíbélì lájọ kà tó ní pé Ọlọ́run ò ní fún èèyàn ní ògo ẹ̀. A máa jọ kà ń sìn. Ẹ jẹ́ ká tún jọ kà. Ó ní, "Èmi ni Olúwa, orúkọ mi nìyí, èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn tàbí ìyìn mi fún ère òrìṣà." Ìbéèrè tó yẹ ká kọ́kọ́ béèrè wa ni pé tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa ẹlòmíràn níbí, ta ló túmọ̀ sí? Kí ni ìtumọ̀ ẹlòmíràn tó ń sọ? Ṣó ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ̀ ni, àbó ń sọ̀rọ̀ nípa ènìyàn, àbó ń sọ̀rọ̀ nípa ẹyẹ, àbó ń sọ̀rọ̀ nípa igi? Ó ní, "Orúkọ mi nìyí, èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn tàbí ìyìn mi fún ère òrìṣà." A ò mọ irú ẹlòmíràn tí wọ́n sọ ń bì.
Ṣùgbọ́n a rí nǹkan tó jọ bíi nǹkan tí Ọlọ́run sọ, ó ní tàbí, ìyẹn pé ó ṣàfiwé irú ẹlòmíràn tí Ọlọ́run sọ. Irú ẹlòmíràn tí Ọlọ́run sọ bí ni ó ní tàbí fún ère òrìṣà. Ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run sọ níbí ni pé òun ò ní gbà kí ẹnìkan wá gba ògo léun lórí, pé nǹkan tóun ṣe kí ẹnìkan wá gba ògo yẹn lé lórí pé òun lòún ṣe nígbà tó jẹ́ pé Ọlọ́run ló ṣe. Ìyẹn ni pé ògo tá à ń sọ bí kò ń ṣe ọ̀rọ̀ ẹwà àbí iyì Ọlọ́run bí kò ṣe ipò àti iṣẹ́ tó ń ṣe nínú ayé ènìyàn. Ìyẹn ni pé nǹkan tí bí ń sọ ni wípé ògo Ọlọ́run níbí òun ni ìyìn wípé òun ló ṣe iṣẹ́ náà, pé òun ò ní gbà kí ẹlòmíì gba ìyìn yẹn. Fún bí àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dìde lónìí náà ní pé àwọn ni wọ́n ṣẹ̀dá oríṣiríṣi ìtàn láti gbọ́ nípa ìṣẹ̀ǹbáyé àti oríṣiríṣi wípé Ọlọ́run báyìí, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ tí ó fi dá ọ̀run àti ayé, pé ẹni báyìí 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 ló kọ́kọ́ ṣe kínní, ẹni báyìí ló kọ́kọ́ ṣe tọ̀hún. Ibi nǹkan ìtumọ̀ ibi gangan nìyí wípé Ọlọ́run ní òun ò ní gbà kí ẹlòmíì bá òun dun ògo yẹn, wípé nítorí kí ni òun gangan ni ó ṣe iṣẹ́ yẹn, so a gbọ́dọ̀ kà á sí wípé òun gangan ló ṣe. Eléyìí wá tún yàtọ̀ sí pé bóyá èèyàn ń fi ògo Ọlọ́run hàn àbí èèyàn ń fi ẹwà Ọlọ́run hàn, torí ọ̀rọ̀ yìí ó jẹ́ nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tá a ti kó papọ̀. Fún bí àpẹẹrẹ sì ti bá ní pé èmi ni ògo Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ á wò pé kí ló ń sọ lẹ́nu yìí, ṣé ìwọ mọ̀ pé Ọlọ́run kì í báyàn pín ògo ni? Ẹ jẹ́ kó yé wa dáadáa. Ìbéèrè àkọ́kọ́ tá a máa wá kọ́kọ́ béèrè wa báyìí ni pé kí ni ìtumọ̀ ògo Ọlọ́run gangan? Ta ni ògo Ọlọ́run? Báwo ni ògo Ọlọ́run ṣe rí? Báwo ni ògo Ọlọ́run ṣe rí? Ìwé Hébérù orí 1, ẹ jẹ́ ká wò bẹ́ẹ̀. Ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1, ó ṣe àpèjúwe bí ògo Ọlọ́run ṣe rí. Ẹ má gbàgbé ní ìwé májẹ̀mú láéláé nígbà tí Mósè ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó ní pé ó ní pé òun fẹ́ rí ojú Ọlọ́run, tí Ọlọ́run sọ fún pé ó ò lè rí ojú mi torí ẹni tó bá rí ògo mi pé ó máa kú, pé kò ṣeé ṣe kó kò ní pé ó máa kú, ó ní kò ṣeé ṣe kó rí ògo mi nígbà tí ó wà láàyè. Ganda sombra hanjesa kafi orandesa. Ṣe ọ̀pọ̀lọpọ̀ ló rò pé ìtumọ̀ nǹkan tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn ni pé tó bá ti rí Ọlọ́run báyìí pé wàá dẹ̀ kú dànù. Tá bá mọ ìtumọ̀ ògo Ọlọ́run sìn, ìtumọ̀ ọ̀rọ̀ tí Ọlọ́run sọ ń bẹ̀ yẹn ó máa yé wa. Kí ni ìtumọ̀ ògo Ọlọ́run? Ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 sí 3. Ó ní nígbà àtijọ́ Ọlọ́run bá àwọn baba ńlá wa sọ̀rọ̀ láti ẹnu àwọn wòlíì ní ọ̀pọ̀ ìgbà àti onírúurú ọ̀nà. Ṣùgbọ́n nígbà ìkẹyìn yìí Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi, ẹni tí ó fi ṣe àjogún ohun gbogbo, nípasẹ̀ ẹni tí ó dá gbogbo ayé yìí àti ohun gbogbo tí ń gbé nínú rẹ̀, ọmọ tí ń ṣe ìtànṣán ògo Ọlọ́run àti àwòrán òun tìkára rẹ̀, tí ó fi ń sọ̀rọ̀, tí ó sì ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró lẹ́yìn tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀ wa tán, ó wá jókòó ní ọwọ́ ọ̀tún ọlá ńlá ní òkè. Ìyẹn ni pé Jésù Kristi ní ògo Ọlọ́run. Ó ní pé ẹni tí ó jẹ́, ó ní ọmọ tí ń ṣe ìtànṣán ògo Ọlọ́run àti àwòrán òun tìkára rẹ̀. So kí ni ìtumọ̀ ògo Ọlọ́run? Ògo Ọlọ́run a lè rí nígbà tí Kristi farahàn. Ìyẹn ni pé nǹkan tí Mósè fẹ́ rí òun ni ìfarahàn Kristi nígbà tó béèrè pé òun fẹ́ rí ògo Ọlọ́run. Torí Bíbélì jẹ́ kó yé wa báyìí pé Kristi ni ògo Ọlọ́run, ìfarahàn Kristi ni ìfarahàn ògo Ọlọ́run. Mósè fẹ́ rí ìfarahàn Kristi. Ọlọ́run wá jẹ́ kó yé wípé kò ṣeé ṣe kó rí ògo mi nígbà tí o wà láàyè. Ìdí nìyẹn tá a fi sọ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti di àtúnbí. Ìyẹn ni pé ó gbúdọ̀ kú ká wá tún ẹbí. Ìdí nìyẹn tí mo fi wá fẹ́ jẹ́ kó yé yín, torí ìdí tí mo fẹ́ ká ṣe àyẹ̀wò lórí ògo Ọlọ́run yìí ni pé ẹnikẹ́ni tó bá ti di àtúnbí, irú ẹni bẹ́ẹ̀ Ó ń gbé ògo Ọlọ́run káàkiri. Ó ti jẹ́ alábàápín ògo Ọlọ́run. Ọlọ́run ti ń bá lo ògo, òun àti Ọlọ́run náà jọjọ ń lo ògo yẹn, torí ògo Ọlọ́run yẹn ti wà nú ẹ̀. Òun náà ti di alábàápín pẹ̀lú Ọlọ́run nínú ògo Ọlọ́run, torí kí ni? Ó ti kú, ó ti wá jíǹde nípasẹ̀ gbígbàgbọ́ nu Kristi. Ó kà á sí lọ́rùn pé ó kú, ó sì ti jíǹde nítorí Kristi jíǹde. So ó ti di àtúnbí. Fún ìdí èyí, ó lẹ́tọ̀ọ́ àti rí ògo Ọlọ́run. Kì í wá ṣe pé ó lẹ́tọ̀ọ́ àti rí, ṣùgbọ́n òun gangan ló ń gbé ògo Ọlọ́run yìí rí káàkiri. Torí tí òye yìí bá yé wa, á rí i pé ìgbésí ayé wa gbúdọ̀ yàtọ̀ pátápátá. Ògo Ọlọ́run gbúdọ̀ farahàn ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mósè fẹ́ rí ògo Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé kò sẹ́ni tó rí ògo mi nígbà pé kò sẹ́ni tó rí ògo mi kó dẹ̀ sì wà láàyè. Torí ohun àkọ́kọ́ tó gbúdọ̀ kọ́kọ́ ṣe láti rí ògo Ọlọ́run, òun ni láti kú. Ikú tá a dẹ̀ ń sọ yìí kì í ṣe ikú ẹran ara. Ìyẹn ni pé o gbúdọ̀ kú sí ẹran ara, ẹ̀mí ẹ gbúdọ̀ wà láàyè. Ṣùgbọ́n Mósè kò jẹ́, kì í ṣe èèyàn tó tí kú, kò tí ì bá ikú pàdé. Ìyẹn ni pé kò tí ì kú débi tó máa jíǹde kó máa fi di àtúnbí. Mósè ò tí ì ní ìyè àìnípẹ̀kun. Kò ṣeé ṣe fún ènìyàn láti ní ìyè àìnípẹ̀kun bí kò ṣe pé ó bá kọ́kọ́ kú. Ìdí nìyẹn tí Bíbélì fi ó ní pé a ti fi fún èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn ìdájọ́. Ìyẹn ni pé tá bá wá rẹ́nikẹ́ni tó ní ìyè àìnípẹ̀kun, ó ti gba ìdájọ́. Báwo ló ṣe gba ìdájọ́? Nítorí ó gbàgbọ́ nu Kristi, a dẹ̀ ti dá Kristi lẹ́jọ́, so a kà á sí lọ́rùn pé ó ti gba ìdájọ́. Fún ìdí èyí, irú ẹni bẹ́ẹ̀ ó rí ògo Ọlọ́run, ògo Ọlọ́run farahàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé ní ọgbà Édẹ́nì nígbà náà pé a fi idà tó ń yí, a fi sí ẹnu ọ̀nà ọgbà Édẹ́nì pé ẹnikẹ́ni tó bá máa rí ògo Ọlọ́run o, ó máa kọ́kọ́ gba iwájú idà kọjá. Ìyẹn ni pé ikú òun ni ìṣíníyè sínú ògo Ọlọ́run. Ìdí nìyẹn tí Mósè fi kọ ibẹ̀ yẹn tó fi ní tó ìdí nìyẹn tí a fi rí ibẹ̀ yẹn pé à kò ṣeé ṣe àti rí Ọlọ́run bí kò bá ṣe pé kí ni ó kú. So ibi ibẹ̀ yẹn kì í ṣe pé bóyá à tí Ọlọ́run bá fara ẹ̀ ń sìn pé torí pé bí ògo ẹ̀ ṣe tàn tó wà dẹ́kun dànù. Nǹkan tó ń sọ ni wípé kò ṣeé ṣe kí ènìyàn rí Ọlọ́run nínú ìgbésí ayé ẹ̀ṣẹ̀. O gbúdọ̀ kọ́kọ́ kú. Kò sẹ́ni tó rí ògo Ọlọ́run tó yè é nípasẹ̀ ẹran ara. O gbúdọ̀ kọ́kọ́ kú, ká tún ẹbí nínú ẹ̀mí, ká tún ẹbí nípasẹ̀ ẹ̀mí mímọ́. Nígbà náà ni wàá lè rí ògo Ọlọ́run. Ṣé wàá rí ibẹ̀ yẹn gangan kọ́ ni mò ń lọ? Bóyá tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú. Gbogbo oṣù yìí náà la ní láti fi ṣe. Torí ibi tí mò ń lọ gangan ni pé báwo wá ni àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ṣe lè lu ògo. Ṣùgbọ́n lẹ́ni màá farabalẹ̀ jẹ́ kó yé wa wípé ògo Ọlọ́run wà fún gbogbo ọmọ ènìyàn. Ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù. Ẹgbọ́n nǹkan tí Kristi sọ ń bẹ̀. Kabratalo ṣéǹde roka civilento anazesa. Ìwé Jòhánù orí 17, màá bẹ̀rẹ̀ láti orí ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 23. Jésù Kristi, ẹni tó jẹ́ ògo Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ó ní ògo tí ìwọ fún mi ni èmi sì ti fi fún wọn, kí wọ́n lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ọ̀kan. Ó ní èmi nínú wọn àti ìwọ nínú mi, kí a lè ṣe wọ́n pé ní ọ̀kan, kí ayé kí ó lè mọ̀ pé ìwọ ni ó rán mi àti pé ìwọ sì fẹ́ràn wọn gẹ́gẹ́ bí o ti fẹ́ràn mi. Ìyẹn ni pé Jésù Kristi ń gbàdúrà mẹ́rin. Ó ní pé ògo tó fún mi, ìyẹn ni pé ògo Ọlọ́run tá a rí inú Kristi, ó lóun ti fún wọn. Níbo ni ògo Ọlọ́run wà lónìí? Ó wà nínú mi, ó wà nínú ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Ìyẹn ni pé èmi ni ògo Ọlọ́run níbikíbi tí mo bá wà. Ọlọ́run ò kí ń báyàn pín ògo. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò kí ń bá òrìṣà pín ògo. Ọlọ́run ò kí ń bá ohunkóhun tó bá fẹ́ fi ga gbága pẹ̀lú orúkọ rẹ̀. Ṣùgbọ́n ó yan èmi, ó fi ògo rẹ̀ fún mi, ó gbé ògo rẹ̀ sínú ayé mi. Ìyẹn ni pé inú ẹ̀ dùn. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún ṣàlàyé nǹkan kan fún wa. Bíbélì ní pé ó wu Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ láti fi gbogbo nǹkan wọ̀nyí lé wa lọ́wọ́. Nínú ìdùnnú Ọlọ́run lọ́lọ́run fi ṣe kí ni o, kì í ṣe pé ó bá wa pín báyìí, ó gbé ilé wa lọ́wọ́. Ó ní pé kí àwa ká wa lè fi ògo yẹn hàn fún aráyé. Tẹ́ ẹ bá gbàgbé ní àwárí tá a ṣe ní oṣù tó kọjá, mo ṣàlàyé fún wa pé bí agbára Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní pé ó kàn dàbí láńlọ́ọ̀dù tó gbalé.
Landlord tá a gbalé lọ́wọ́ ẹ̀, ṣe é pé tá a bá ti gbalé lọ́wọ́ ẹ̀, landlord yẹn ò lẹ́tọ̀ọ́ àti déédéé já wọnú ilé wa mọ́, torí bó tiẹ̀ jẹ́ pé òun ló ní ilé o, kò lè déédéé já wọnú ilé wa, torí fún ìgbà tá a ti gbà àwa la ní. So tí ó bá ti táwa gan fúnra wa bá tá a bá ń jẹ̀yà kankan nu ilé yẹn, landlord ò lè wọlé kó lọ ṣe, torí kí ni? Àwa la ní láti sọ fún ìgbà tó máa lè wọlé, nítorí kí ni? Òun ló ní ilé o, ṣùgbọ́n ó ti gbé àkóso ilé yẹn lé wa lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ayé ọmọ Ọlọ́run ṣe rí nínú ayé yìí. Ọlọ́run ń retí wa, nítorí kí ni? Ó ti gbé àkóso ayé yìí lé wa lọ́wọ́. Kò sí kankan tọ́lọ́run lè ṣe inú ayé bí ò bá ṣe pé àwa fúnra wa bá wa gbé tá a bá gba Ọlọ́run láàyè. Ìdí nìyẹn tí bí ìfúgbúdọ̀ yé wa pé ògo Ọlọ́run ò lè farahàn tí àwa fúnra wa ò bá fi hàn. Ní àwọn àwárí tá a máa ṣe sí, máa kọ́ wa, máa fi hàn wá dáadáa. A ó dẹ̀ wo ẹsẹ̀ Bíbélì, a ó tún wo bí a ṣe lè ṣe ní ìgbésí ayé wa, torí ògo Ọlọ́run jẹ́ nǹkan tí àwa fúnra wa gbúdọ̀ máa lò, tá a gbúdọ̀ máa jẹ àǹfààní ẹ̀. Àwa gangan ni ògo Ọlọ́run. Tẹ́nìkan bá wò wá tó bá ní pé ah, ògo Ọlọ́run tàn lára, bẹ́ẹ̀ ni ògo Ọlọ́run gbúdọ̀ tàn láyé wa, nítorí àwa gangan ni ògo Ọlọ́run. Táwọn èèyàn bá wò wá, wọ́n gbúdọ̀ lè yin Ọlọ́run lógo pé ah ah ah, Ọlọ́run wà nítòótọ́. Ìyẹn ni pé ìgbésí ayé wa ó gbúdọ̀ yàtọ̀ sí ìgbésí ayé àwọn ènìyàn lásán. Àwọn ènìyàn gbúdọ̀ rí wa kán mọ̀ pé ọwọ́ Ọlọ́run wà nínú ayé ẹni. Nǹkan tí mo fẹ́ jẹ́ kí ojú wa ṣí sí lónìí ni wípé àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwa ni à ń gbé ògo Ọlọ́run káàkiri nínú ayé yìí. A ti di alábàápín pẹ̀lú Kristi nípasẹ̀ gbígba ògo Ọlọ́run sínú ayé wa. Fún ìdí èyí, ayé wa gbúdọ̀ fi ògo hàn, ayé wa gbúdọ̀ fi ẹwà hàn. Kò ṣeé ṣe kí kò jẹ́ nǹkan tó dáa kí a pera wa ní ọmọ Ọlọ́run, kí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ní ayé kó sì tún máa ṣẹlẹ̀ sí wa. Nítorí ògo Ọlọ́run gbénu wa. Àwa ò kí ń ṣe, a ò dàbí àwọn wòlíì tó wà ní májẹ̀mú láéláé tí wọ́n ń retí àti rí ògo Ọlọ́run. Àwa ti rí, a ti mọ̀, a dẹ̀ ti gbà á sínú wa. Fún ìdí èyí, àwa lè fi ògo Ọlọ́run. Ìwé Hébérù jẹ́ kó yé wa, ó ní àwọn wòlíì wọ̀nyí, ó ní wọ́n retí àti gba ẹ̀rí yìí, ó ní ṣùgbọ́n wọn kò rí gbà. Mélòó mélòó wá ni àwa tá wa ti gbà tó ń gbénu wa? Mélòó mélòó wá ni nínú ayé yìí tá ò ní lè fi ògo Ọlọ́run hàn, tá ò ní lè fi ẹwà Ọlọ́run hàn? Àwọn èèyàn ní láti máa wò wá, kán máa fi ìgbésí ayé wa gbàdúrà pé ah, irú ẹni báyìí ó wù mí kí n dàbí ẹni, nítorí kí ni? Ògo Ọlọ́run ń gbénu ayé wa. Òun ni mo máa ń sọ, mo ní tó ń kó bá ń ṣẹlẹ̀ sí wa, ẹ jẹ́ ká béèrè wa léèrè, tí kinní ìbá ṣẹlẹ̀ sí Jésù Kristi, kí ló máa ṣe? Tí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi bá ṣẹlẹ̀ sí Jésù, kí ló máa ṣe? Ṣe rí nǹkan tí Jésù máa ṣe yẹn náà ni ká ṣe, nítorí nǹkan tó tá a bá ṣe, nǹkan tó máa ṣẹlẹ̀ sí Jésù náà ló máa ṣẹlẹ̀ sí wa. Ìgbésí ayé wa kò yàtọ̀ sí ìgbésí ayé Jésù Kristi. Mo ti ń tẹnumọ́, mo ní ta ni, mo ní ṣàwa lọ́lọ́run ni. Bẹ́ẹ̀ ni, àwa lọ́lọ́run nínú ayé yìí. Ọlọ́run ti gbé gbogbo àṣẹ àti iyì rẹ̀, ó ti gbé lé wa lọ́wọ́ pé káwa lè fi ògo ẹ̀ hàn nínú ayé yìí. Afárẹ́ ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, kò ṣeé ṣe fún ọ láti jẹ àǹfààní nínú ògo yìí. Ṣùgbọ́n tó bá lè gbàgbọ́ pẹ̀lú mi pé nǹkan tí mo wí yìí lóòótọ́ ni pé Jésù kú, ó jíǹde fún ọ lọ́jọ́ kẹta, ìwọ náà lè darapọ̀ mọ́ wa, kí ìwọ náà lè máa jẹ nínú ọlá àti ẹwà Ọlọ́run, kó lè máa jẹ nínú ọlá. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ àti àwọn ọ̀sẹ̀ tó kù nínú oṣù yìí, a ó ṣe àwárí dáadáa nípasẹ̀ ògo. Báwo la ṣe lè fi ògo Ọlọ́run yìí hàn àti pé àǹfààní wo ló máa jẹ́ fún ìgbésí ayé wa. Báyìí ẹni tó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, inú mi á dùn tó bá lè darapọ̀ mọ́ àwa onígbàgbọ́ lónìí. O lè gbọ́wọ́ lé ọkàn àyà rẹ kó wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti òní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Ẹ káàbọ̀ sínú agbo ìgbàlà. Ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn. Ṣé wá rí látẹ̀ní lọ, ògo Ọlọ́run ti wà nínú ayé yín. Ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run, ẹ ti di ọmọ ọ̀gá ògo. Ògo Ọlọ́run ti wọnú ayé yín. Lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀yin náà ti di alábàápín nínú ògo Ọlọ́run yìí. Ìyẹn ni pé níbikíbi tẹ́ bá dé láti èní lọ, ní ohunkóhun tẹ́ bá ń ṣe, ògo Ọlọ́run gbọ́dọ̀ máa farahàn. Ohunkóhun tí ò bá ní mú iyì bá Ọlọ́run kò yẹ kó farahàn nínú ayé yín. Àwọn nǹkan tó bá máa mú iyì, tó bá mú ẹ̀yẹ bá orúkọ Ọlọ́run, ṣàpọ̀ ibẹ̀ yẹn, ó ní pé mo gbé orúkọ mi ga ju ohunkóhun lọ. Ìyẹn ni pé ohunkóhun tó bá fẹ́ mú kí orúkọ Ọlọ́run kó wọ́lẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ máa wọ nílẹ̀. Kí ni ìtumọ̀ ìyẹn? Ohunkóhun tó bá fẹ́ mú kí ayé yín wọ́lẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ló máa wọ. Nítorí kí ni? Ayé yín báyìí òun ni ògo Ọlọ́run. Ọlọ́run fúnra ẹ̀ ló ń dúró ti ayé yín pé irọ́, ayé Kẹ́mi, ayé Jídé, ayé Ṣìkẹ́, ayé Pamílẹ́rìn, ayé Ṣẹ́gun, ayé ẹni báyìí. Ó ní bẹ́ẹ̀ ló ṣe irú ayé ẹni báyìí. Ó ní ayé yìí òun ni ògo mi. Bí Ọlọ́run ṣe ń wò wá nìyẹn pé ah, ayé Ṣẹ́gun yìí ni òun ni ayé tèmi. Bí Ọlọ́run ṣe ń wò wá nìyẹn. Mi mọ̀ bóyá kíní yẹn yé wa dáadáa. Tọ́lọ́run bá rí wa, tọ́lọ́run bá ń wò wá, ìdí nìyẹn tí ó fi jẹ́ kó yé wa pé Ọlọ́run ò rí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run kà wá sí olódodo, torí Ọlọ́run ń wo ayé wa gẹ́gẹ́ bí ògo ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo nǹkan lọ́lọ́run máa ṣe láti lè jẹ́ kí ayé yìí kó rọ̀ wá lọ́rùn, ìyẹn tí àwa fúnra wa bá gba Ọlọ́run láàyè. Ìdí nìyẹn tá a fi máa ṣe àwárí nínú oṣù yìí pé báwo la ṣe lè jẹ ìgbádùn ògo Ọlọ́run, báwo la ṣe lè jẹ àǹfààní ẹwà ògo Ọlọ́run, torí ó ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti jẹ́ alábàápín nínú ohun tí Ọlọ́run ti pèsè fún wa. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú torí àkókò wa. Títí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá máa ṣí wa lójú sí àwọn nǹkan tí ògo Ọlọ́run jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni ò mọ̀ wípé kò yẹ kí wọ́n ṣàìsàn, kò yẹ kán jẹ gbèsè, kò yẹ kí, in fact, àwọn nǹkan kan wà tí ò yẹ kó ṣẹlẹ̀ sí wa rárá rárá tí a bá ní òye nǹkan tá a jẹ́ nínú Kristi. Àwọn nǹkan tó yẹ ká ṣe, bó ṣe yẹ ká gbé ìgbésí ayé wa. Òun ló ṣe sọ, ó ní ìbùkún ni fún ọmọkùnrin náà tí kò rìn, tí kò jókòó, tí kò dúró. Torí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ó ṣe pàtàkì ní ìwé orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1. Ní ẹsẹ̀ 3, ó ní ìgbésí ayé á dàbí igi tí a gbìn tó ń so èso ẹ̀ ní ìgbà. Ó ní ewé rẹ̀ kì yóò rẹ̀. Ẹ̀yin ti rí igi tí ewé ò kì í rẹ̀ rí? Ó ní ṣùgbọ́n ilé ewé ẹ̀, ewé kan ò ní jábọ́. Láti játọ́ ti gbin igi kí ewé má jábọ́. Báwo nìyẹn ṣe é ṣe? Ìyẹn ni pé ohunkóhun nínú ìgbésí ayé ẹni yẹn kò ní waste. Gbogbo nǹkan tó bá dáwọ́lé á máa yọrí sí rere. Bó ṣe yẹ kí ayé yín ṣe rí nìyẹn. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ fún àwọn ètò àwárí tá a ti ṣe sẹ́yìn, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára Kaftan TV Yorùbá lórí YouTube, kẹ́tẹ́ Àwárí Spirit Phillips síbẹ̀, kẹ́ lè máa kẹ́kọ̀ọ́ sí i nípasẹ̀ ohun tí à ń ṣàlàyé yìí. Ẹni tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, á máa tẹ̀síwájú lórí ògo Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun nínú Kristi.